Assalamu alaikum wa rahmatulahi wa barakatuh. Mo kí from Nigeria here, ẹ kú ìrọ̀lẹ́, and fún àwọn Kristẹni, àlàáfíà fún yín o, and ẹ̀yin oníṣẹ̀ṣe náà tẹ́ máa wo fídíò yìí, mo kí gbogbo yín o. So á dára fún gbogbo yín o. Mo fẹ́ ṣe fídíò yìí fún clarification lẹ́yìn kí n fẹ́ ṣe fídíò yìí, àti torí pé law kan wà nínú Islam, bíi law adoption tàbí guidance nínú Islam. Ẹ gbọ́dọ̀ fi orúkọ àti ìran ọmọ dùn ọmọ. So ká ní Muslim adopt ọmọ sìn, àbí ó jẹ́ counselor àbí guardian ọmọ, Muslim gbọ́dọ̀ retain orúkọ àwọn òbí ọmọ náà. So àkọ́kọ́, mo fẹ́ dúpẹ́ lọ́wọ́ everybody, àwọn olóṣèlú, àwọn colleagues mi, àwọn ọ̀rẹ́ mi, then àwọn family, àtàwọn fans all over the world. Mo rí gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ gbogbo yín, mo dẹ̀ rí àwọn tó ń pè àtàwọn tí mi tí máa gbé call wọn kí n kí wọn padà. Mo dúpẹ́ o, a ní fi aburú gbà o. But mo fẹ́ ṣe fídíò yìí láti clarify ọmọ tí Ọlọ́run mú sọ́dọ̀ yẹn, Mohammed lórúkọ ẹ̀. Kì í ṣe ọmọ bíbí inú mi, ṣùgbọ́n godson mi ni. Tẹ́ bá wá ṣàkíyèsí, àwọn tó bá ṣàkíyèsí, ok, àwọn kan náà tó ń pè mí sìn, àwọn tó bá ṣàkíyèsí bí mo ṣe máa ń relate pẹ̀lú àwọn ọmọ, mo ní àwọn ọmọ méjì, ọmọ àfi ara bí àti àwọn ọmọ àfẹnubí. Àwọn ọmọ àfẹnubí mi dẹ̀ pọ̀ gan-an, ọ̀pọ̀ gan-an ọmọ. Kódà àwọn ọmọ àfẹnubí mi wà tó yẹ pé inú àwọn colleagues mi ni wọ́n, tí wọ́n ti wá dàgbà ń sìn, tí mo ti ń address wọn gẹ́gẹ́ bí ọ̀rẹ́. Nígbà tí màá mọ̀ wọ́n rí, bàbá bàbá náà ń pè mí, ọmọ ọmọ ni mò ń pè wọ́n. Nígbà táwọn náà ti wá dàgbà ń sìn, ẹ̀mọ́ wọ́n máa ń tẹ́ stage kan tó wọ́n máa dàgbà dé, tó fi wá jẹ́ pé kì í ṣe ọmọ mọ́, baálé ilé làwọn náà. So wọ́n pọ̀ bẹ́ẹ̀. Àwọn tí wọ́n máa ń send, àwọn tó bá máa ń send kíní sí mi, email, tá bá lọ wo orí email address mi, realartcommunications@gmail.com, tí wọ́n bá wo orí mail mi, realartcommunications@gmail.com yẹn, ẹ máa rí i pé mo gbé ọmọ ìbejì méjì dání nínú fídíò yẹn. Ṣe rí àwọn ọmọ ìbejì yẹn, wọ́n ti dàgbà ń sìn, wọ́n ti dọ́mọge dáadáa dáadáa, wọ́n ti wà fully grown. Bàbá tiwọn, èmi ni adopted child bàbá tiwọn. Ara àwọn ọmọ kéékèèké ilé yẹn ni àwọn ọmọ yẹn. Nígbà tí wọ́n wà ní kékeré tọ́ṣẹ̀ bí wọn ni mo kó wọn dání yẹn. Wọ́n dẹ̀ ti dọmọge sí, wọ́n ti dàgbà bọ́, mo ò tí ì change ẹ̀ rí. Ìgbà míì wà tí máa ṣí mail mi, máa ṣiṣẹ́ rí pé àwọn ọmọ yìí máa ṣe ló wà lórí mail mi láti ìjọ yìí. Ó wà lórí realartcommunications@gmail.com. Àwọn yẹn wà níbẹ̀ láti ọdún tí mo ti fi wọ́n síbẹ̀. Ṣé wàá rí ẹ̀gbọ́n àwọn ọmọ yìí tó jẹ́ àgbàlagbà, Ibrahim lórúkọ ẹ̀, Fọlárànmí Ibrahim Babalọ́lá. Fọlárànmí Ibrahim Babalọ́lá yẹn, òun àti ẹnìkan, ìyẹn ti di mínísítà ní church Celestial. Wọ́n máa ń jọ ń jà sí first born ní lọ́wọ́ mi. So ọmọ mi lòun. Bàbá àti Ibrahim yẹn, Sẹ́ríkì Babalọ́lá, wọ́n ti di ọba ń sìn, ọba ni wọ́n ní Ìlàjú. So èmi làkọ́bí bàbá tiwọn, Ibrahim làkọ́bí tèmi. Ibrahim náà lẹ́gbọ̀n tí Ọlọ́run ti gbà padà sọ́dọ̀, kọ́lọ́mbà àforíjì wọn lápapọ̀. So mo ní àwọn ọmọ àfi ẹnubí púpọ̀. Lára àwọn ọmọ àfẹnubí mi, òun wá ní Mohammed wa tí Ọlọ́run pè sọ́dọ̀. Tẹ́ bá ṣàkíyèsí, mo ti máa ń post fídíò before now, tí máa post ọmọ kan fún birthday, tí máa ní dear son. Ìmí wà tí máa rí táwọn blogger máa gbé gan, tó máa sọ pé ọmọ mi lélẹ́yìn náà. Mo fẹ́ kọ́ clarify, ọmọ mẹ́ta ni Olúwa fún mi: Abdulmalik, Ahmed àti Awao. Ọmọ pọ̀ lára mi, so mo fẹ́ bí sí tọ́lọ́mbà fún mi sí. Ṣùgbọ́n ṣe rí àwọn ọmọ àfẹnubí àti ọmọ àfarabí mi, ọmọ mi ni gbogbo wọn. Òun ni àdírẹ́sì yẹn ṣe máa ń wá bẹ́ẹ̀. Mo kàn ní láti ṣe clarification yìí nítorí, ṣùgbọ́n ó dùn mí náà ni bí nǹkan ṣe bó ṣe bákan náà ni nǹkan ṣe máa dùn mí. Gbogbo àwọn tí èmi kọ́ mo fara bí wọn yìí, bẹ́ẹ̀ náà ni mo ṣe rí wọn bí ọmọ. Ṣẹ́rí ọmọ afárá bí mi àti ọmọ àfẹnubí mi, wọn yàtọ̀ síra wọn.
Láti wá tẹ̀síwájú, kò sí abiyamọ kankan tó deserve kó sin ọmọ tó bí. Olúwa ò ní jẹ́ ká gbá ọmọ yín sin o. Àwọn tí Olúwa dánwò lọ́wọ́ yìí, Olúwa rọ̀ wọ́n lójú. Ìyá àti bàbá Mohammed Akin Murtala Mohammed Oyekan, Mohammed Oyekan, Mohammed Oyekan lórúkọ ọmọ ẹ̀, Mohammed Oyekan àti bàbá àti màmá Mohammed Oyekan, Olúwa rọ̀ wọ́n lójú. Àdúrà wa ń lọ fún wọn, pàápàá jùlọ àǹtí mi, màámi Péjú Ọmọbọ́láńlé, Péjú Ògúnmọ́lá Ọmọbọ́láńlé. Ah, Olúwa kó ràn wọ́n lójú, Olúwa kó ràn wọ́n lójú. Ọ̀dọ́ tó jẹ́ Ọlọ́run nípè recently, skit maker yìí, Sanku, Olúwa kó rọ̀ àwọn òbí ẹ̀ lójú. Ìpẹ́ tí wọ́n fẹ́ ṣe fún abiyamọ tó sọmọ nù, mi ò mọ̀. Olúwa kó rọ̀ gbogbo wọn lójú, Olúwa kó rọ̀ yín lójú. Wáàsí kankan wà, mi lè ṣe wáàsí kankan fún ẹni tó sọmọ nù ju pé àwọn nìkan náà lè ṣe wáàsí fúnra wọn. Olúwa ò dẹ̀ kí ń ṣàṣìṣe. Kò sí abiyamọ tó lè wù kó lose ọmọ ẹ̀, ọmọ tí wọ́n bí tó tọ́. Ṣùgbọ́n Olúwa rọ̀ yín lójú, Olúwa rọ̀ yín lójú, Olúwa fi yín lọ́kàn balẹ̀, Olúwa dúró ń bẹ̀ fún yín. Mi mọ nǹkan mi tí mo fẹ́ sọ. Ọmọ mi ṣe ni Mohammed Oyekan, ọmọ mi ṣe ni. Olúwa kó rọ̀ àwọn òbí ẹ̀ lójú. Ọmọ mi ni, but ọmọ mẹ́ta gangan ni Olúwa fún mi bí mo ṣe kà síwájú yẹn. So ẹ̀yin tí ẹ tàtẹ̀jíṣẹ́, ẹ̀yin tẹ́ pè mí, àwọn èèyàn pọ̀, àwọn èèyàn pọ̀. Bàbá wa Lai Mohammed, Olúwa dúró ń bẹ̀ fún yín o, àtọmọ àtọmọ ọmọ ẹ̀ ní sọ kankan nu o. Ṣé bàbá mi Buhari ọmọ Musa àti gbogbo àwọn àfa tó pè mí kí ó, àti gbogbo àwọn àfa tó ń pè àtàwọn tó sì ń pè náà. Ọmọ mi náà ni Mohammed o, Mohammed Oyekan, ọmọ mi ni o. Ẹ ṣeun. Àwọn colleagues mi, ah, wọ́n pọ̀, wọ́n pọ̀. Doyin Kúkọ̀yí, Fẹ́mi Adébáyọ̀, Múyìwá Adémọ́lá, Bímbọ́ Ọ̀ṣìn, Màámi Madam Ṣàjẹ, gbogbo yín, ẹ ní fojú sunkún ọmọ, ẹ ní gbọ́mọgbìn bí èbùṣù. Olúwa rọ̀ gbogbo àwọn tí Olúwa fi àdánwò yìí kàn lọ́wọ́lọ́wọ́ yìí, Olúwa rọ̀ wọ́n lójú, Olúwa rọ̀ gbogbo yín lójú, Olúwa dúró tì yín gbogbo àti àwọn ọmọ mi míì táwọn ti dàgbà tó yẹ pé mo ti wá ń pè wọ́n lọ́rẹ̀ẹ́, tí gbogbo wọn ti ń pè mí látàná yẹn. Olúwa dúró tì yín, a ò ní yọkú. Kí ẹlẹ́yẹ̀ wa má ṣíwájú, kí oníwájú má kẹ́yìn. Ẹ̀yin tí à ń tọ́ bí ọmọ, ẹ̀yin náà ní kẹ́ ẹ dèpẹ̀ sí wa lójú. Nǹkan tó ti dáa jù nìyẹn. Gbogbo wa ti mọ̀ pé death is inevitable, but kò sẹ́ni tó wù kó sọ àwọn tó wà lẹ́yìn wọn tó máa ṣẹ̀yẹ ìkẹyìn fún wọn. Kò sẹ́ni tó gbàdúrà kó sọ wọ́n nù. Olúwa foríjì wọn lápapọ̀. Mohammed, may Allah be pleased with you. May Allah forgive all your sins. You are our son, and all of these people are our children. Olúwa kó rọ àwọn òbí tó bí wọn lójú. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh. Ẹ̀yin Kìrìsìtẹ́nì, àlàáfíà fún yín o. Ẹ̀yin oníṣẹ̀ṣe, eriwo yà. God bless all of you. God bless you.